Ẹ káàbọ̀ sórí àkọ́tún ètò GCK ojoojúmọ́ tòní, níbi tí a ti ń rí oore ọ̀fẹ́ Ọlọ́run àti ìfẹ́ inú rere rẹ̀ sí gbogbo ènìyàn gbà. Lónìí, à ń wo ìdájọ́ ẹ̀ṣẹ̀ tí ó dájú. Ẹ bá mi ká lọ nínú àfiwé yìí. Jẹ́ kí a ṣe àgbéyẹ̀wò ọ̀dọ́mọkùnrin kan tó yẹ kí ó dágájá nínú ìlera, ṣùgbọ́n tó wá fẹ́ràn mùdùmúdù nígbà gbogbo. Ṣé ikú ń jọ̀gẹ̀dẹ̀, ikú ń rẹ̀dí, kò mọ̀ pé ohun tí dùn nípa ni ìjẹkújẹ yìí ó pọ̀ débi wípé oníṣègùn gbà á nímọ̀ràn pé kó yàgò fúnrú àwọn oúnjẹ bẹ́ẹ̀, ṣùgbọ́n kàkà kí ewé àgbọn rẹ̀ ó dẹ̀, kó máa gba àwẹ̀, ṣe ló ń jọ̀sán. Ó bá tún jẹ gbogbo oúnjẹ pẹ̀lú òróró débi pé lẹ́yìn ọ̀rẹ̀yìn ó kàgbákò àìsàn. Gbogbo aládùúgbò wa ń bú u wípé ohun tó jẹ ló yó o. Eléyìí túmọ̀ sí wípé àfọwọ́fà ní pẹ̀dá, àfọwọ́fà ara rẹ̀ ni. Ẹ jẹ́ ká tẹ́tí sílẹ̀ sí Ọ̀mọ̀wé Kúmúyì láti gbọ́ nípa ìdájọ́ ẹ̀ṣẹ̀ tí ó dájú.
Nínú Kọ́ríńtì kìíní orí 6, Kọ́ríńtì kìíní orí 6 ẹsẹ̀ 9, Kọ́ríńtì kìíní orí 6 ẹsẹ̀ 9, mo ti ń sọ̀rọ̀ nípa àìṣedéédéé pé ó mú ìjìyà wá, ẹ̀ṣẹ̀ ó mú ìjìyà wá, àìṣedéédéé ó mú ìjìyà wá. Kí ni ẹ̀ṣẹ̀? Kí ni àìṣedéédéé? Kí ni ohun búburú yìí gan tí ó mú gbogbo nǹkan yìí wá sí inú ayé ènìyàn, ọkùnrin ni o tàbóbìnrin? Kọ́ríńtì kìíní orí 6 ẹsẹ̀ 9, ẹ̀yin kò mọ̀ pé àwọn aláìṣòótọ́ kì yóò jogún ìjọba Ọlọ́run? Àwọn aláìṣòótọ́, kí leléyìí? Eléyìí ni ìdàkejì òtítọ́. Ibi, kí leléyìí? Òun ni ìdàkejì ohun rere. Àìṣedéédé, kí leléyìí? Òun ni ìdàkejì àìṣedéédé. Dọ́wọ́ pé nínú ayé rẹ, tí ayé rẹ bá fi hàn, tó fi hàn, tó tá a rí pé ó jẹ́ ìdàkejì òdodo, tó jẹ́ ìdàkejì ẹni tí ò lẹ́ṣẹ̀, tó jẹ́ ìdàkejì ẹni tó jó lóòótọ́, tí ìgbé ayé rẹ tó bá jẹ́ ìdàkejì òdodo àti ìwà mímọ́, eléyìí ni àìṣedéédé. Àìṣedéédé yìí yóò mú ìjìyà wá. Ìrònúpìwàdà ni ó wá mú kí ìdáríjì wá, ìgbàlà àti ìyè àìnípẹ̀kun. Ó ní ẹ̀yin kò mọ̀ pé àwọn aláìṣòótọ́ kì yóò jogún ìjọba Ọlọ́run? Kí a má tàn yín jẹ, kì í ṣe àwọn àgbèrè tàbí àwọn abọ̀rìṣà tàbí àwọn panṣágà tàbí àwọn aláìlera tàbí àwọn tí ń fi ọkùnrin ba ara wọn jẹ́, ẹsẹ̀ 10, tàbí àwọn olè tàbí àwọn olójúkòkòrò tàbí àwọn ọ̀mùtí tàbí àwọn ẹlẹ́gàn tàbí àwọn alọ́nilọ́wọ́gbà ni yóò jogún ìjọba Ọlọ́run. Báyìí, nígbà náà nìgbàlà yóò dín gbà bá ronúpìwàdà rẹ̀. Kí ni tí a bá fẹ́ kí ìgbé ayé kó lè dé, kí ìyè àìnípẹ̀kun kó lè dé? Ẹ wo ẹsẹ̀ 11, ó wí pé bẹ́ẹ̀ ni àwọn ẹlòmíràn nínú yín ti jẹ́ rí, ṣùgbọ́n a ti wẹ̀ yín nù. Yóò wẹ̀ ọ́ lálẹ́ yìí. Ṣùgbọ́n a ti wẹ̀ yín nù, ṣùgbọ́n a ti sọ yín di mímọ́, ṣùgbọ́n a ti dá yín láre ní orúkọ Jésù Kristi Olúwa àti nípa ẹ̀mí Ọlọ́run wa. Bó o sì jáde kúrò nínú àìṣedéédé, tó jáde kúrò nínú ẹ̀ṣẹ̀, tó jáde kúrò nínú gbogbo ohun ìwà ibi, Olúwa yóò gbà ọ́ lálẹ́ yìí, yóò gbà ọ́ lálẹ́ yìí, yóò yí ayé rẹ padà, yóò ju ayé rẹ dọ̀tun.
Bí a ṣe tẹ́tí sílẹ̀, a rí àwọn kókó kan dìmú. Àkọ́kọ́, ẹ̀ṣẹ̀ máa burú o. Ẹ̀ṣẹ̀ jẹ́ àìgbọràn sí àṣẹ Ọlọ́run. Ìwé Jòhánù kínní orí 3 ẹsẹ̀ 4 fún ẹ̀ṣẹ̀ ní ìtumọ̀ tí kò ní àṣìwí rárá. Ẹ̀ṣẹ̀ ní rírú òfin. Ọlọ́run sì kórìíra ẹ̀ṣẹ̀. Ìwé Òwe orí 6 ẹsẹ̀ 16 fi hàn wá wípé Ọlọ́run kórìíra ètè èké àti ọwọ́ tí ó ń ta ẹ̀jẹ̀ sílẹ̀. Tí o bá jẹ́ òpùrọ́, ó ń ṣẹ̀ sí òfin Ọlọ́run ni.
Ìkejì, ẹ̀ṣẹ̀ ń mú ìjìyà wá.
Gẹ́gẹ́ bí a ṣe ṣàpèjúwe ọ̀dọ́mọdékùnrin tí ó fi ìjẹkújẹ dá ara rẹ̀ lágara, ẹ̀ṣẹ̀ máa ń fa ikú ti ẹ̀mí, ó ń fa àìsàn àti ìjẹgàba ẹ̀mí èṣù lórí ẹlẹ́ṣẹ̀.
Ìkẹta, ìgbàlà ni àwòtán ẹ̀ṣẹ̀. Ọlọ́run pè wá kúrò nínú ẹ̀ṣẹ̀, kò fẹ́ kí a jìyà ayérayé. Ó rán Jésù Kristi ọmọ rẹ̀ láti jìyà fún ẹ̀ṣẹ̀ wa. Tí a bá gba ẹ̀bùn ọ̀fẹ́ Kristi yìí nípasẹ̀ ìrònúpìwàdà, a bọ́ kúrò nínú ìjìyà àti àìsàn tí ó yẹ fún wa. Jésù san gbogbo gbèsè wa. Àwa yóò ti ṣe là á bí àwa kò bá ná ní irú ìgbàlà ńlá bí èyí.
Nínú ìwé Ìfihàn orí 18, 18 ẹsẹ̀ 4, Ìfihàn orí 18 ẹsẹ̀ 4, mo sì gbọ́ ohùn mìíràn láti ọ̀run wá ń wí pé, ẹ ti inú rẹ̀ jáde. Ìyẹn ni wípé ó ti wà nínú ìwà àwọn ará Bábílónì, nínú ìhùwàsí àwọn ará Bábílónì, ìàìṣedéédé àwọn ará Bábílónì. Bábílónì, àwòrán ìdìbàjẹ́ ibi. Báyìí, o ò sì fẹ́ ìjìyà yìí mọ́ nínú lórí ilẹ̀ ayé níhìn yìí. O ò fẹ́ ìjìyà ní ọ̀run àpáàdì. Ohun kan ni fún ọ láti ṣe: jáde kúrò nínú rẹ̀, ẹ̀yin ènìyàn mi. Ẹ ti inú rẹ̀ jáde kí ẹ má bàa ṣe alábàápín nínú ẹ̀ṣẹ̀ rẹ̀, kí ẹ má bàa sì ṣe gbà nínú ìyọnu rẹ̀. Bó ṣe jáde, ìdáríjìn ó ṣe tán, ìdáríjìn ó sì dúró díẹ̀. Ìyè àìnípẹ̀kun ó ń dúró díẹ̀. Ojú rere Ọlọ́run ó ń dúró díẹ̀ ọ́, àti oore ọ̀fẹ́ Ọlọ́run fún ìgbàlà, oore ọ̀fẹ́ Ọlọ́run fún ìgbé ayé òdodo ó ń dúró díẹ̀ ọ́. Tìrẹ ni lálẹ́ yìí. Níbo lobìnrin yẹn wà? Níbo lọkùnrin yẹn wà? Ó ń bọ̀ sí ọ̀nà rẹ. Ìgbàlà, ìwòsàn, ìdáǹdè ó ń bọ̀ lọ́nà rẹ lálẹ́ yìí ní orúkọ Jésù.
Ọ̀rẹ́, gba Jésù lónìí. Ọ̀fẹ́ nìgbàlà rẹ̀. Ó fẹ́ yọ ọ́ kúrò nínú ìjìyà.
Gbé ìgbésẹ̀ ìgbàgbọ́ yìí. Ọlọ́run yóò dárí gbogbo àìṣedéédé rẹ jì ọ́. Gbàdúrà kí o wẹ̀ mọ́, kí ó sì fi aṣọ òdodo rẹ̀ kó fi wọ̀ ọ́ bí o ti ń gbàdúrà kó lè wẹ̀ ọ́ mọ́.
Nawọ́ rẹ sókè kó o dìde dúró, n ó gbàdúrà fún ọ báyìí. Bàbá, ní orúkọ ńlá Jésù Kristi, Olúwa àti olùgbàlà wa, mo wá nítorí gbogbo àwọn ẹlẹ́ṣẹ̀, gbogbo àwọn aláìṣedéédéé tí wọ́n ti ronúpìwàdà, tí wọ́n sì ń ké pè yín wípé wọ́n fẹ́ ìgbàlà yín, wọ́n fẹ́ ìdáríjì. Ẹ dáríjì wọ́n ní orúkọ Jésù. Ẹ pa gbogbo àìṣedéédéé wọn rẹ́, ẹ yí ayé wọn padà, kí ẹ sì fún wọn ní oore ọ̀fẹ́ fún ìgbé ayé òdodo ní orúkọ Jésù. Ẹ fi ìdí rẹ̀ múlẹ̀ nínú ọkàn wọn wípé ẹ ti fún wọn nígbàlà. Ẹ fi fún wọn àlàáfíà tí ń tẹ̀lé ìgbàlà. Ẹ fi fún wọn olúkúlùkù ìṣẹ́gun tó wà nínú ìgbàlà wípé wọn kò ní tẹ̀síwájú ní ọ̀nà àtijọ́ mọ́ ní orúkọ Jésù. Ẹ jẹ́ kí ẹ̀mí yín kó jẹ́rìí nínú ọkàn wọn nísinsìnyí wípé a ti gbà wọ́n là, a ti dáríjì wọ́n, wọ́n sì ní ìbálàjà pẹ̀lú Ọlọ́run. Olúwa, dúpẹ́ nítorí a mọ̀ pé ẹ ti dáhùn. Ní orúkọ Jésù ní a gbàdúrà. Ṣé ẹ ti ṣe tán? Ṣó fẹ́? Ṣó ń gbàgbọ́? Bàbá, ní orúkọ Jésù, mo dúpẹ́ lọ́wọ́ yín lálẹ́ yìí torí pé ẹ jẹ́ Ọlọ́run alágbára, Ọlọ́run tí kò lè kùnà. Ẹ ti rán ọ̀rọ̀ yín jáde, ọ̀rọ̀ yín sì múni lára dá. Olúwa, mo gbàdúrà, ẹ fi agbára ìwòsàn yín hàn nínú ayé àwọn èèyàn yín lálẹ́ yìí ní orúkọ Jésù. Ọlọ́run tó jẹ́ ọ̀kan lánàá àti lónìí àti títí láé, Ọlọ́run tó wí pé èmi ni Ọlọ́run, èmi kò yí padà. Ẹ fi agbára ìsọdọ̀tun yìí hàn, agbára ìwòsàn yìí hàn nínú ayé gbogbo àwọn tó ń ṣàìsàn níbí lónìí ní orúkọ Jésù. Jésù ọ̀kan náà ní lánàá, lónìí àti títí láéláé. Ẹ sì ń lọ káàkiri láwọn ìgbàanì tí ẹ ń ṣe ìwòsàn gbogbo àwọn ẹni tí èṣù ń pọ́n lójú. Ẹ ó sì ṣe nǹkan náà lónìí nítorí ohun tẹ́ ẹ ti ń ṣe látẹ̀yìnwá ni. Nítorí náà Olúwa, mo gbàdúrà wípé àṣẹ ìwòsàn yín kí ó fọwọ́ kan ẹnìkọ̀ọ̀kan báyìí. Ìfọwọ́tọ́ ìwòsàn kó kan ẹnìkọ̀ọ̀kan báyìí. Ẹ̀rí ìmúláradá kó wá sí ẹnu ẹnìkọ̀ọ̀kan báyìí lórúkọ Jésù. Àwọn ojú tó ti fọ́, mo pàṣẹ fún yín kí ojú tó fọ́ yẹn kó là, kó ríran. Ìsìnwín ìwà ọpọlọ, mo pàṣẹ fún ẹ̀mí yẹn jáde ní orúkọ Jésù. Mo gbàdúrà fún àwọn tí wọ́n di tí wọ́n sì ya odi. Mo gbàdúrà pé agbára ìyanu yín, ẹ mú ìdí tí àti ìyadi kúrò lórúkọ Jésù. Olúwa, mo gbàdúrà wípé àwọn tó ní ibikíbi tó wú nínú àgọ́ ara wọn, gbogbo ohun tó wú yẹ, Ọlọ́run fọwọ́ kàn yín lọ́rùn ní, lẹ́yìn ní, ní ikùn ní, níbikíbi ní gbogbo àgọ́ ara yín, ẹsẹ̀ tó tóbi bíi ti erin, mo pàṣẹ pé gbogbo tó wú kó jáde lórúkọ Jésù. Olúwa, mo gbàdúrà wípé àwọn tí wọ́n ní àwọn àrùn apanirun bíi kánsà, mo gbàdúrà ẹ fọwọ́ kàn wọ́n nísinsìnyí, kẹ́ ẹ yí ayé wọn padà, ẹ wò wọ́n sàn nísinsìnyí, ẹ sọ wọ́n dòmìnira nísinsìnyí ní orúkọ Jésù. Ìṣòro kíndìnrín níbẹ̀ yẹn, mo pàṣẹ fún ọ, kíndìnrín, gba ìlera, gba ìwòsàn, wá sí ààyè padà lórúkọ Jésù. Mo gbàdúrà wípé gbogbo àwọn tí wọ́n ní ìkọlùkọgba agbára òkùnkùn tí ń yọ wọ́n lẹ́nu kan, tí ń rìn kiri nínú àgọ́ ara wọn, tó ń dàbí ohun tó ń fa àrùn kò gbóògùn nínú àgọ́ ara wọn, mo pàṣẹ fún ọ, ìwọ ẹ̀mí àìmọ́, ẹ̀mí òkùnkùn tó ń rìn kiri lágọ́ ara yẹn, jáde lórúkọ Jésù. Fún àwọn tí wọ́n ní nǹkan kankan tó ní í ṣe pẹ̀lú ìyarọ rọpárọsẹ̀ tàbí ohunkóhun tàbí egungun tó tiẹ̀ ti ṣẹ́ tó ti kán, gba ìwòsàn báyìí. Olúwa, ẹ wò wọ́n sàn nísinsìnyí. Olúwa, ẹ jẹ́ kí wọ́n kó dìde, kí wọ́n rìn ní orúkọ Jésù. Gbogbo tí ń jẹ́ kò ṣeé ṣe kó di ṣíṣeé ṣe nínú ayé yín. Oore ọ̀fẹ́ Ọlọ́run àti agbára Ọlọ́run kí ó bẹ̀rẹ̀ sí ṣiṣẹ́ nínú ayé yín nísinsìnyí. Gba ìwòsàn rẹ, gba ìdáǹdè rẹ, gba iṣẹ́ ìyanu rẹ. Olúwa, ẹ fi ìdí rẹ̀ múlẹ̀ nínú ayé ẹnìkọ̀ọ̀kan ní orúkọ Jésù ni mo gbàdúrà.
A dúpẹ́ pé ẹ darapọ̀ mọ́ ìsọjí kárí ayé pẹ̀lú Kúmúyì tòní. Ó jẹ́ àkókò tí Ọlọ́run ti bùkún wa lọ́pọ̀lọpọ̀. Inú wa dùn wípé ẹ jẹ́ alábùkún fún gẹ́gẹ́ bí àwa náà lónìí. Tí o bá wà níbẹ̀ tí o ti fi ayé rẹ fún Jésù gẹ́gẹ́ bí Olúwa àti olùgbàlà rẹ, a kí ọ kú oríire, a kí ọ káàbọ̀ sínú ẹbí onígbàgbọ́. A sì gbà ọ́ nímọ̀ràn wípé kí o tẹ̀síwájú pẹ̀lú Kristi, darapọ̀ mọ́ ìjọ tí ó gba Bíbélì gbọ́, kí o sì jẹ́ kí dídé ọ̀run jẹ́ ìlépa rẹ. Inú wa yóò dùn láti gbọ́ látọ̀dọ̀ rẹ. Kàn sí wa lórí ẹ̀rọ ayélujára www.dclm.org/connect. A fẹ́ gbọ́ ẹ̀rí rẹ àti ìrírí rẹ. Má gbàgbé, ìsọjí kárí ayé pẹ̀lú Kúmúyì ń bọ̀ lọ́nà báyìí. Jẹ́ alábàápín, jẹ́ olùkópa níbẹ̀, nítorí ìbùkún àrà ọ̀tọ̀ ni Ọlọ́run ti pèsè fún gbogbo olùkópa. Ẹ ṣeun púpọ̀.